Wa àwọn bàbá wa ọmọ bí wọ́n ó ṣe máa sìn ní ńlọ́mẹ́lòmíì ìyà sí máa bọ òrìṣà. Bíbọ kìí ṣe ti Yorùbá, gbogbo ayé ní máa bọ̀rìṣà ń ojú dúdú. Ẹ wàá lè sọ ìbọ̀rìṣà di kìí ṣe àṣà. Ẹ wo ẹ pé kínní ni wọn o, abetí ajá agbádá ni bàbá àwọn ọmọ ilé igbó wọ̀. Ẹ wo ìmáàmù ilẹ̀ wò, agbádá nù. Ẹ wo bàbá ẹndé, ẹ wò ìyẹn wọ léèsì, ẹ̀yin kọ́, ẹ̀yin tẹ́ wọ láwà nìkọ́. Ẹ wo pamọ́lẹ̀ sí bàbá gbélé. Ṣé àṣà kan kò sí tí máa gbàṣà èèyàn lọ́wọ́ èèyàn. Ogun ọmọ Èkìtì ní Ọ̀rúnmìlà náà, ọmọ Èkìtì. Nígbà tí wọ́n ọmọ Ìwó tọ́ ní ará Èkìtì lọ ọ̀dọ̀ ẹ̀ lọ́gbà tí ó gbé àdúrà rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Inú ará Èkìtì àti Ìwó, ta lògùn ọ̀pọ̀, ta ni ó ṣe tiẹ̀? Ògún gan ò tí ì gbọ́ gbogbo bùkátà Èkìtì tí ó fi wá di pé àní ọ̀wà tó ń mú tìwó máa. Ṣé ọgbà ará Èkìtì ni wọ́n ti sóríire, ni wọ́n ti wọ Jẹ́nà? Ìláyé wọn ti dáa tó fi di pé èmi wọ́n wà tó gbọ́dọ̀ bá. Tí ń gbà kú wọn bọ̀rìṣà kí n kú pé Kọ́lá Àkànbí tó jẹ́ bàbá mi tó tọ́ ń dàgbà. Èwo ni bàbá ń bàbá tí kò máa ń rí lẹ́kìtì?
Olúwo mà tún ti fohùn ránṣẹ́ sí gbogbo àwọn ọba alẹ̀ Yorùbá pátápátá o. Ní báyìí tí bàbá Olúwo tán ti ti àjìdé, wọ́n ní gbogbo àwọn ọba alẹ̀ Yorùbá pátápátá ní láti change ní dandan dandan ni. Wọ́n ní kán yéé sin Ọ̀rúnmìlà tí ó ti ìlú Èkìtì wá. Eléyìí mà tún lágbára o. Ẹ tún wá gbọ́ tuntun lẹ́nu Olúwo.
Gbogbo àtìlẹ́yìn yín àti ìlàkàkà yín lórí ẹ̀sìn tọmọ Ọlọ́run lọ́kan, òun ni èmi máa ń pè torí kó lè bá yé àwọn Yorùbá. Bí a bá pè ní Islam kì í yé wọn, wọ́n rò pé ẹ̀sìn Lárúbáwá ni. Wọ́n sì mọ̀ pé ó kọ ní tí wọ́n pè ní Ọlọ́run lọ́kan ní èdè Lárúbáwá, ó ní kíni? Islam. Ní èdè Ìgbò wọ́n pè ní one God. Ní Haúsá wọ́n pè ní Ubangiji. Ní èdè Ìgbò wọ́n pè ní Chineke. Ní èdè French wọ́n pè ní Dieu. Ní èdè German wọ́n pè ní God.
Allah.
German.
Allah.
Wọ́n bá ní adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní German, wọ́n ní Gott sei Dank. Gott sei Dank. Ní French, wọ́n bá bẹ́ẹ̀ ní kọ́ lọ sí àwọn ní Dieu merci. Dieu merci. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So Ọlọ́run táwa ń sìn kì í sọ Ọlọ́run Lárúbáwá nìkan. Ọlọ́run tó dá Lárúbáwá, tó dé Èkó, tó dá Yìnbọn, tó dá ilẹ̀ Yorùbá, tó dá gbogbo ẹ̀. Ní táwa ń pè níbí ní Olódùmarè. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi sì gbàgbọ́ pé kò sí ìgbà tí a ti wọ́n bí àwọn bàbá wa sínú ẹ̀sìn. Àìsà àbọ̀rìṣà o. Ṣé ẹ ti gbọ́ ẹ̀yin bàbá wa? Àwọn èsè àbọ̀rìṣà. Wọ́n bí wọn sínú inú kí ni wọ́n bí wọn sí? Inú ìmọ̀ Ọlọ́run ní ọ̀kan ní abá Ádámọ̀ sí. Ádámọ̀ ọ̀bọ Ṣàngó, ọ̀bọ Ògún. Ní abílámọ́ ọlámọ́rú dúdú yìí tí wọ́n pè ní lámọ́rú dúdú. Ọlámú àwa èèyàn dúdú. Lámọ́rú dúdú ní a fi sí. Oòduà ọ̀bọ Odùduwà ọ̀bọ Ọ̀sà. Ẹni tó sì jẹ́ ká mọ̀ ẹ́ pé àwọn baba ńlá wa náà yí pé ẹ̀sìn mọ́ Ọlọ́run lọ́kàn, yí pé tí wọ́n bá ti mọ Ọlọ́run lọ́kàn yí pé Mùsùlùmí ni á. Ta ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ mọ̀? Ànábì Muhammad. Ó ní Isa, Musa, Dáúdà, Sulaimana ó ní wọn ò kírun, wọn ò sọ lárúbáwá, wọn ò délẹ̀ Mẹ́kà. Ó ní ṣùgbọ́n wọn mọ Ọlọ́run lọ́kàn. Ó ní kí ni ọ́n títí dórí Ádámà, kí ni ọ́n àbí àwọn àbádámà kírun, àbọ̀sọ̀lá lárúbáwá, sọ́gbé láwà ní. So àwọn bàbá tiwa náà tí wọ́n ò sọ lárúbáwá, wọ́n lọ ti ṣàánú fáwa tá a wà nísìn. Kí ló ṣe fún wa? Àwọn tí wọn ò rírun kí ń gbà tiwọn, tí wọn ò tí ì dé, tánàbí ò tí ì dé sallallahu alaihi wasallam nígbà náà, nítorí kò sí nàbí kankan àbí prophet kankan tó sọ fún wa bá ṣe máa sin Ọlọ́run àti ibi tá a kọjú sí, àfi ta ni. Anírin níbí tẹ́ ẹ pa anírin mọ́ àwọn bá ṣe fi ṣe mọ́tò, èèbó lọ ṣe mọ́tò lọ́wọ́ kò ránṣẹ́ àpèyàn ní nǹkan àjòjì kálá ló mọ́tò. A ní fóònù lithium, a ní lithium tí a fi ń ṣe bátìrì ní Ṣakí níbi ìgan wà, àbí àwọn bí wọ́n ṣe ṣe bátìrì àti torchlight wọ́n kó lọ lé wọn, àbí a ní ìmọ̀ Ọlọ́run lọ́kàn bí, ṣùgbọ́n àti ìmọ̀nà bó láṣẹ máa sìn ọ wá wá láti ẹ̀ńtọ́lọ́ ń kọ́ yàn. Nígbà Ọlọ́run kó góòlù sílẹ̀ ilẹ̀ Yorùbá tí ò fáwọn èbó, àwọn èbó ọmọ sọ pé ẹ́ ọmọ sọ pé nǹkan àjòjì nù, àwọn yà ń gbà, àbí ìtọ́ bá dáa Ọlọ́run bá mú wá láti ìlú bòmíì tí ọba ti ṣe ń pọ́n pa ọ́, kí ni kó ṣe? Tètè gbá o. Torí àwa yìí la soríire tá a bá ìran. Àwọn kan ò rírun ìkí, àwọn bàbá wa kan ò rírun ìkí, àwọn bàbá wa kan wọn ò gbààwẹ̀, ọ̀sẹ̀ tó yàwẹ̀, ọ̀sẹ̀ tó sọ fún ẹ má mutí, ẹ́ sọ fún ẹ tó sọ fún wa gbogbo bí èyàn ó ṣe lo ilé ayé tí ó fún èèyàn ní àlàáfíà. Mọ́ lọ rán ẹnìkan, òjíṣẹ́ ńlá Adéwálé Muhammad. Ah, béèyàn fẹ́ béèyàn kọ̀, láago 4 nísìn, àbáago 2, àwọn èèyàn ẹni tí ó forí balẹ̀ ní ayé, béèyàn fẹ́ bọ́ kọ̀ kọ́ mọ̀ dá sí, at least èèyàn 1 billion ó forí balẹ̀. Ó bá tún dago 4, ọjọ́ Òyìnbó ìwọ lọ pàdánù. Máa wà mọ̀ pé láàárín kéèyàn ṣẹ̀ àti láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ẹni tó mọ Ọlọ́run lọ́kàn tí a sì ti mú bá ṣe máa ṣe wá. Àwọn bàbá wa ọmọ bí wọ́n ó ṣe máa sìn ní ńlọ́mẹ́lòmíì ìyà sí máa bọ òrìṣà. Bíbọ kìí ṣe ti Yorùbá, gbogbo ayé ní máa bọ̀rìṣà ń ojú dúdú. Ẹ wàá lè sọ ìbọ̀rìṣà di kìí ṣe àṣà. Ẹ wo ẹ pé kinní ni mo abetí ajá agbádá ni bàbá àwọn ọmọ ilé igbó wọ̀. Ẹ wo ìmáàmù ilẹ̀ wò agbádá nù. Ẹ wo bàbá ẹndé, ẹ wò ìyẹn wọ léèsì, ẹ̀yin kọ́, ẹ̀yin tẹ́ wọ láwà ní kọ́. Ẹ wo pamọ́lẹ̀ sí bàbá gbélé. Ṣé àṣà kan kò sí tí máa gbàṣà èèyàn lọ́wọ́ èèyàn, kò sí tó lè gba ìṣe Yorùbá lọ́wọ́ wa. Ẹ̀sìn kan kò lédè. Abẹ́ ìwọ ni mo sọ, ṣé ẹ̀gbọ́n ni mo sọ? Ẹ̀sìn ò ní kíni, èèyàn ló lédè.
Èdè Lárúbáwá kìí ṣe ẹ̀sìn Islam, èdè àwọn kìí ṣe ẹ̀sìn Lárúbáwá. Ẹ́ bẹ́ẹ̀ bá sì débẹ̀ lé ní ìbọn wa gbádá débẹ̀, wọn ò lè ní ọba gbádá ń pé láwà ní kò wí. Àwọn Indonesia wà ńbẹ̀ tí a ń lọ ọbẹ̀ ẹ ti ráṣọ tí wọ́n yàtọ̀. Àwọn Indonesia lọ́pọ̀ jù nínú mùsùlùmí tó wà lágbàáyé, kìí ṣe àwọn Saudi gan. Indonesia àwọn ní ẹ pọ̀ jù. So kìí ṣe pé bóyá ẹ̀sìn Lárúbáwá lélẹ̀, Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Ibi tọ́kàn ti gbé bá ṣe máa sìn wá kọ́mọ́dé bá máa ṣìnà tẹ́ ẹ̀ ní mọ bẹ́ẹ̀ ṣe pé Ọlọ́run àbí ibi tẹ́ ẹ kọjú sí. Ìgbà mélòó? Ìgbà márùn-ún ni. Èyí tó kù náfìlà lọ́yìn, àbí tí ẹnu tó fẹ́ fi béèrè nǹkan mọ́. Eléyìí ẹ mú ẹ̀sìn tí yín ni o, ní ẹ̀sìn ìmọ̀lọ́run lọ́kan. Bọ́bá ti dé pọ́lọ̀ ń pé 8, ń pé 10, ń pé 20, ẹ sá kúrò ńbẹ̀. Ọlọ́run tí ẹ pọ̀ nu, orí ti dàrú nu. Ọlọ́run yẹn wá pọ̀, orí ẹ̀ dàrú nu, ẹ̀ mẹ́ yóò ṣe lè, yóò ṣe lè, ọbọ̀ Ṣàngó, ọbọ̀ ya, ọbọ̀ kìíní, ọbọ̀ àwọn aráàlú èbó náà ń bọ̀ ọ̀sà, àwọn tí ẹ sì wà ní òkùnkùn ayé àtijọ́. Ẹ Ìwó, bàbá yín wo ló dòṣà? Ògún ni wọ́n sọ dòṣà ń tiẹ̀. Ògún gan Ọlọ́run ló sìn, Ṣàngó Ọlọ́run ló sìn. Bẹ́ẹ̀ ni wá sọ àwọn bàbá yìí. Ṣé Ìwó sóti ẹ̀yẹ ká wá máa bọ ará Èkìtì? Ògún ọmọ Èkìtì. Ọwá ń gbọ́dọ̀ Ògún Èkìtì, Ògún tí ò dé wò rí. Èdè wọn gan-an ọlọ́. Wọ́n bá sọ Yorùbá fún Ògún láyé ìgbà náà, kò lè gbọ́ o, torí èdè tiẹ̀ ní wọ́n gbọ́. Ògún ọmọ Èkìtì ní, Ọ̀rúnmìlà náà ọmọ Èkìtì. Nígbà tí ìwọ ọmọ Ìwó tọ ní ará Èkìtì lọ ọ̀dọ̀ ẹ̀ lọ́gbà tí ó gbé àdúrà rẹ lọ́dọ̀ Ọlọ́run. Inú ará Èkìtì àti Ìwó, ta lògùn ọ̀pọ̀, ta ni ó ṣe tiẹ̀? Ògún gan ò tí ì gbọ́ gbogbo bùkátà Èkìtì tí ó fi wá di pé àní ọ̀wà tó ń mú tìwó máa. Ṣé gbogbo ará Èkìtì ni wọ́n ti sóríire, ni wọ́n ti wọ Jánnà? Ìláyé wọn ti dáa tó fi di pé èmi wọ́n wà tó gbọ́dọ̀ bá. Tí ìgbà kú wọn bọ̀rìṣà kí n kú pé Kọ́lá Àkànbí tó jẹ́ bàbá mi tó tọ́ ń dàgbà. Èwo ni bàbá ń bàbá tí kò máa ń rí lẹ́kìtì? Ẹ́ àwọn ọ̀lọ́ sin wípé mo lọ Mẹ́kà, àwọn ọ̀lọ́ sin Ọlọ́run Lárúbáwá. Ọlọ́run ti ń bẹ. Ẹlòmí ọmọ ní ẹ bá wọn tí wọ́n bí ànábì, ṣe bí abọ̀rìṣà ní ẹ́, ẹbí kìíní kan wọ́n jẹ́ Abdullahi, ajẹ́ pé kí ni láì Abdullahi Ọlọ́run sọ, ajẹ́ pé ìtumọ̀ Abdullahi ní pé ẹrú Ọlọ́run, ajẹ́ pé òòṣà ni Aláwò yẹn mọ́ ní ẹ̀gbọ́n ni. Ṣé Kìrìsìtẹ́nì